Ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin, ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga, a yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín àti àánú yín tí ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí pé ẹ pè wá lọ́mọ yín. A dúpẹ́ nítorí ẹ̀mí yín tí ẹ fún wa láti máa tọ́ wa sọ́nà nínú ọ̀rọ̀ yín àti láti lè máa fi ìfẹ́ yín hàn nínú ayé wa. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wá báyìí wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa. Olúwa, gbàdúrà yìí pé ìfẹ́ yín tí ẹ fi kalẹ̀ nínú ọ̀rọ̀ yín, ẹ jẹ́ kó yé wa yékéyéké, kó gbilẹ̀, kó rinlẹ̀, kó fi ẹsẹ̀ múlẹ̀ nínú ayé wa àti ká lè rìn ní ọ̀nà tó wù yín. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà, àmín. Ní bí oṣù mélòó kan sẹ́yìn ní ìsìn ní a ti fi ẹ̀kọ́ àlàyé ìwé Galatia láti fi tì díẹ̀. Nítorí náà, mo fẹ́ ká tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yẹn. Ṣe ń pé ẹ̀yin tẹ́ bá ń wo ẹ̀kọ́ yẹn láti ìbẹ̀rẹ̀ ọdún, a ó rí i pé a ti bá a dé orí kejì ìwé Galatia sì lélẹ́yìí. Orí 6 ni ìwé Galatia ní. Nítorí náà, orí kejì la wà ní ìsìn. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ká ṣe òní wípé mo fẹ́ kí a ṣe kánmọ́kánmọ́ díẹ̀ lórí ẹ̀kọ́ yẹn ká lè parí ẹ̀ kọ́dún yìí tó parí yẹn ní ọdún 2023. Nítorí pé ní ọdún 2024 a fẹ́ ṣe àlàyé ìwé Róòmù. Mo sì mọ̀ wípé ìgbà tí ó bá máa di ìgbà yẹn, kọ́lọ́ ń sọ wá ju ìgbà yẹn lọ. Gbogbo àwọn nǹkan tá à ń sọ ní abẹ́ ìwé Galatia yìí tó jẹ́ wípé a ṣàlàyé díẹ̀, a ó tún ní àǹfààní láti ṣàlàyé ẹ̀ jù yẹn lọ. Nítorí pé nínú ìwé Galatia àti ìwé Róòmù, àwọn nǹkan kan wà níbẹ̀ tó jẹ́ pé ó fẹ́ jọra wọn, tó jẹ́ pé a lè rí níbẹ̀, pàápàá jùlọ ọ̀rọ̀ nípa òdodo nípa ìgbàgbọ́, ìdáláre àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A ó rí i pé nínú ìwé Galatia a sọ nípa Abrahamu, nínú ìwé Róòmù náà a sọ nípa Abrahamu, a sọ nípa àwọn Júù àti àwọn aláìkọlà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti bó ṣe jẹ́ pé Ọlọ́run ń sojú ṣáájú ènìyàn. Gbogbo àwọn nǹkan yẹn, ọ̀rọ̀ nípa òfin, bóyá lójúṣe láti tẹ̀lé òfin o, bóyá lójúṣe láti tẹ̀lé òfin, gbogbo àwọn nǹkan yẹn a lè rí wọn nínú ìwé Galatia, a ó sì rí wọn nínú ìwé Róòmù náà. Nítorí náà, lọ́dún tó ń bọ̀ lágbára Ọlọ́run, a ó ṣe àlàyé nínú ìwé Róòmù, a ó sì parí ẹ̀ ní kánmọ́kánmọ́ ju eléyìí lọ lágbára Ọlọ́run. Nítorí náà, ẹ jẹ́ á tẹ̀síwájú. Orí kejì la wà. Lóòótọ́, nínú ẹ̀kọ́ tí a ṣe gbẹ̀yìn lórí ìwé yìí, a ti ṣàlàyé dé ẹsẹ̀ kẹsàn-án. Nítorí náà, ó yẹ ká bẹ̀rẹ̀ láti bí ẹsẹ̀ 10 àti 11 ló yẹ ká ti bẹ̀rẹ̀ ní ìsìn. Ṣùgbọ́n ká tó ṣe yẹn, mo fẹ́ ká wo nǹkan tí wọ́n sọ dé ẹsẹ̀ 11 yẹn. Nítorí náà, màá kà láti ìwé Galatia orí 2 ẹsẹ̀ 1. Ó ní, lẹ́yìn ọdún 14, nígbà náà ni mo tún gòkè lọ sí Jerúsálẹ́mù pẹ̀lú Bánábà, mo sì mú Títù lọ pẹ̀lú mi. Mo sì gòkè lọ nípa ìfihàn, mo sì gbé ìhìnrere náà kalẹ̀ níwájú wọn tí mo ń wàásù láàrin àwọn kèfèrí, ṣùgbọ́n níkọ̀kọ̀ fún àwọn tí ó jẹ́ ẹni ńlá, kí èmi kí ó má bàa sáré tàbí kí wọ́n má bàa jẹ́ pé mo sáré lásán. Ṣùgbọ́n a kò fi agbára mú Títù tí ó wà pẹ̀lú mi, ẹni tí í ṣe ará Hélénì láti kọlà, àti nítorí àwọn èké arákùnrin àti ayọ̀ àti nítorí àwọn èké arákùnrin tí a yọ wọ inú wa wá, àwọn ẹni tí ó yọ wá ṣe àmì láti rí òmìnira wa tí àwa nínú Kristi Jésù, kí wọn kí ó lè mú wa wá sínú ìdè, àwọn ẹni tí àwa kò sì fi ààyè fún láti darí wa fún wákàtí kan, kí òtítọ́ ìhìnrere kí ó lè máa wà pẹ̀lú yín títí. Ṣùgbọ́n ní ti àwọn tí ó dàbí ẹni ńlá, ohunkóhun tí ó wù kí wọ́n já sí, kò jẹ́ nǹkan kan fún mi. Ọlọ́run kò sí ojú ṣáájú ẹnikẹ́ni. Àní àwọn tí ó dàbí ẹni ńlá kò kọ́ mi ní nǹkan kan. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, nígbà tí wọ́n rí i pé a ti fi ìhìnrere ti àwọn aláìkọlà lé mi lọ́wọ́, bí a ti fi ìhìnrere ti àwọn onílà lé Pétérù lọ́wọ́, nítorí ẹni tí ń ṣiṣẹ́ nínú Pétérù sí iṣẹ́ àpọ́stélì ti ìkọlà, òun kan náà ni ó ń ṣiṣẹ́ nínú mi fún àwọn kèfèrí pẹ̀lú. Àti nígbà tí Jákọ́bù àti Kéfà àti Jòhánù, àwọn ẹni tí ó dàbí ọ̀wọ̀n, wòye oore ọ̀fẹ́ tí a fi fún mi, wọ́n fi ọwọ́ ọ̀tún ìdàpọ̀ Fún èmi àti Bánábà pé kí àwa kí ó máa lọ sọ́dọ̀ àwọn kèfèrí àti àwọn sọ́dọ̀ àwọn onílà. Kìkì wọ́n fẹ́ kí a máa rántí àwọn tálákà. Ohun kan náà gan tí mo ń fi tìtara tìtara ṣe pẹ̀lú. Ṣùgbọ́n nígbà tí Pétérù wá sí Áńtíókù, mo takò ó ní ojú ara rẹ̀ nítorí tí ó jẹ́ ẹni tí à ń bá wí. Níbẹ̀ yẹn, ọ̀rọ̀ tí mo kà sílẹ̀ ó pọ̀ díẹ̀. Nítorí náà, màá ṣàlàyé àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nígbà yẹn. Ṣé mo máa ń sọ fún wa wípé tí ẹsẹ̀ Bíbélì kan bá wà tó bá jẹ́ wípé a fẹ́ mọ ìtumọ̀ rẹ̀, nǹkan kan pàtó téèyàn ń lò, ọ̀kan nínú àwọn nǹkan téèyàn máa ń lò láti ṣe àlàyé Bíbélì, òun náà ní kí ni o? Ìṣẹ̀lẹ̀. Ìṣẹ̀lẹ̀. Ìṣẹ̀lẹ̀ kí ni ìṣẹ̀lẹ̀ yìí? Òun ló fẹ́ dàbí nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á pè ní context. Context. Nítorí náà, tá a bá mọ nǹkan tó ṣẹlẹ̀ nígbà yẹn, nítorí pé àwọn ìwé tá a kọ yìí àkọsílẹ̀ ni wọ́n. Pàápàá jùlọ irú ìwé tá à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ yìí, ìwé Galatia. Kí ni ìwé yẹn jẹ́? Lẹ́tà ló jẹ́. Tí wọ́n máa sọ pé wọ́n kọ lẹ́tà sí yàn, lẹ́tà, irú lẹ́tà kan ni wọ́n ń pè ní, irú àwọn lẹ́tà kan ni wọ́n ń pè ní episteli, tí wọ́n kọ láti ṣàlàyé ìgbàgbọ́ fún àwọn ẹlòmíràn, tàbí tí wọ́n kọ láti dá àwọn ìbéèrè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fún àpẹẹrẹ nísìn ìwé Kọ́ríńtì, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó wà nínú ìwé Kọ́ríńtì, ìwé Kọ́ríńtì kìíní, ìwé Kọ́ríńtì kejì, wọ́n jẹ́ bí ìdáhùn sí àwọn ìbéèrè tí wọ́n ti béèrè lọ́wọ́ Pọ́ọ̀lù nígbà tí Pọ́ọ̀lù wà ń bẹ̀ pẹ̀lú wọn lójúkorojú. Ìwé Galatia ó ní ìdí tí wọ́n fi kọ òun náà, ó sì ní nǹkan tó ń ṣẹlẹ̀ níbẹ̀ yẹn. Ẹni tó bá gbọ́ ẹ̀kọ́ yìí láti bẹ̀rẹ̀, lágbàdá ti bẹ̀rẹ̀ ní ìbẹ̀rẹ̀ ọdún, àwa tá a bá láǹfààní àti gbọ́ nígbà yẹn, gbogbo àwọn ẹ̀kọ́ tá a ti ṣe pátápátá lábẹ́ ìwé Galatia yìí ó wà lórí YouTube. Nítorí náà, tẹ́ bá dé orí YouTube, ẹ ó rí playlist kan tá a pè ní àlàyé ìwé Galatia lẹ́sẹẹsẹ. Tẹ́ bá lọ síbẹ̀, ẹ ó rí gbogbo àwọn ẹ̀kọ́ tá a ti ṣe. A ti ṣe bí ẹ̀kọ́ 53 níbẹ̀ yẹn, ní ẹ̀kọ́ 53 ni a ti ṣe láti ìgbà tọdún yìí ti bẹ̀rẹ̀, tó jẹ́ wípé a lè rí níbẹ̀. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Nítorí náà, nǹkan tí mò ń gbìyànjú láti bá wa sọ ni pé mo ní pé ìṣẹ̀lẹ̀ ó ṣe pàtàkì. Nítorí náà, ká tó lọ sínú ẹsẹ̀ 11, ẹ jẹ́ á ṣàgbéyẹ̀wò pé kí ni ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ níbẹ̀ yẹn. Ṣé mọ̀ yìí pé tá a bá sọ pé ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, nínú èdè Gẹ̀ẹ́sì á sọ pé Christian faith. So ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, ìgbà wo ni ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì bẹ̀rẹ̀? Tẹ́ bá wo inú àkórí ẹ̀kọ́ kan tí mo ṣe láìpẹ́ yìí nísìn, láìpẹ́ yìí mo sọ fún wa wípé ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì ìgbà wo ló bẹ̀rẹ̀? Ó bẹ̀rẹ̀ nígbà tí Jésù, ó bẹ̀rẹ̀ pẹ̀lú àjíǹde Kristi. Àjíǹde Kristi ó ní ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì fi bẹ̀rẹ̀. Nítorí náà, nígbà ẹlòmíì lè béèrè pé nígbà tí Jésù Kristi wá wà láyé tí àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ ń tẹ̀lé, irú ìgbàgbọ́ wo ló wá wà nígbà yẹn? Sẹ́yìn pé àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tó ń tẹ̀lé nígbà yẹn, kí ni wọ́n ń ṣe? Wọ́n ń tẹ̀lé gẹ́gẹ́ bí olùkọ́. Yẹn ni pé ó ń kọ́ wọn ní ẹ̀kọ́. Nítorí pé láyé ìgbà yẹn, àwọn èèyàn máa ń ní, àwọn olùkọ́ máa ń ní àwọn bí ọmọ ẹ̀yìn nígbà yẹn. Àwọn torí gbogbo àwọn Farisí àti àwọn olùkọ́ òfin bẹ́ẹ̀ bẹ́ẹ̀, gbogbo wọn náà ni wọ́n ní ọmọ ẹ̀yìn nígbà yẹn náà. Ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀yìn olùkọ́ òfin tá ń pè ní Gamaliel, ó ní Pọ́ọ̀lù jẹ́ nígbà tó jẹ́ Sọ́ọ̀lù kó tó wá sọ́dọ̀ Kristi. Nítorí náà gbogbo wọn náà lọ́mọ ẹ̀yìn, wọ́n máa ń ní àwọn ọmọ tó máa ń kọ́ṣẹ́ lọ́dọ̀ wọn. Nítorí náà a lè sọ pé ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì bẹ̀rẹ̀ nígbà yẹn, nítorí pé Jésù Kristi sọ nínú ìwé Matthew, ó ní pé èyí ni ó ní pé èyí ni ẹ̀jẹ̀ mi ti májẹ̀mú titun. Nítorí náà nípa ẹ̀jẹ̀ Jésù Kristi ni májẹ̀mú titun ṣe bẹ̀rẹ̀. Tá a sọ pé ẹ̀jẹ̀ Jésù Kristi, à ń tọ́ka sí gbogbo nǹkan tó ní í ṣe pẹ̀lú ikú àtàjíǹde rẹ̀. Nítorí náà àjíǹde Kristi ló bẹ̀rẹ̀ májẹ̀mú titun, òun sì ló bẹ̀rẹ̀ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, nítorí pé ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì òun ni ìgbàgbọ́ tó wà lábẹ́ májẹ̀mú titun. A sọ pé májẹ̀mú láíláí ò ṣe pàtàkì, kò ń ṣe nǹkan tá à ń sọ nípa ẹ̀ nìyẹn. Ṣùgbọ́n nǹkan tá à ń sọ ni pé nǹkan tá à ń pè ní májẹ̀mú titun, kí ni májẹ̀mú? Ìbáṣepọ̀ titun láàárín ènìyàn àti Ọlọ́run. Ó bẹ̀rẹ̀ pẹ̀lú ìgbà tí Jésù Kristi kú tó jíǹde. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé ènìyàn ò lè gbàgbọ́ nínú èèyàn ò lè sọ pé òun jẹ́ onígbàgbọ́ Tí ò bá gbàgbọ́ nínú àjíǹde Kristi. Ẹni tó bá gbàgbọ́ nínú àjíǹde Kristi ńlá ń pè ní Kristẹni. Bíbélì sọ pé tí o bá fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù ní Olúwa, tí o sì fi ọkàn rẹ gbàgbọ́ wípé Ọlọ́run jí dìde kúrò nínú òkú, a ó gbà ọ́ là. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé ẹ rí i pé nínú àkórí ẹ̀kọ́ tí mo ṣe kọjá tá a sọ nípa ẹ̀ṣẹ̀, mo sọ wípé ìdí ẹ̀ nìyẹn tá a fi lè rí pé ìgbà tí Jésù Kristi jíǹde, ìgbà tí nínú ìwé ìṣe àwọn àpòsítélì, gbogbo ìwàásù tí wọ́n ń wàásù fáwọn ènìyàn, kò sí èyí tí wọn ò ní sọ nípa àjíǹde Kristi, nítorí pé ìgbàgbọ́ tí wọ́n ń wàásù fún wọn, ìgbàgbọ́ tí wọ́n fẹ́ kí wọ́n ó gbà, ó ní í ṣe pẹ̀lú ìṣẹ̀lẹ̀ kan pàtó, èyí tó ní í ṣe pẹ̀lú àjíǹde Kristi. Nítorí náà, nínú ìwé ìṣe àwọn àpòstélì, a lè rí oríṣiríṣi nǹkan tó ní í ṣe pẹ̀lú ìbẹ̀rẹ̀ ìgbàgbọ́ Kristẹni tàbí ìbẹ̀rẹ̀ májẹ̀mú tuntun, n tá à ń pè ní ìgbàgbọ́ Kristẹni gangan. Lóòótọ́ lóòótọ́, oríṣiríṣi àwọn ẹ̀kọ́ wà tá a lè rí kọ́ nínú àwọn nǹkan tó wà nínú ìhìnrere mẹ́rẹ̀ẹ̀rin àkọ́kọ́, nínú èdè Gẹ̀ẹ́sì a pè ní the four gospel. Oríṣiríṣi ẹ̀kọ́ ló wà níbẹ̀ tá a lè kọ́, ṣùgbọ́n ẹ má jẹ́ ká gbàgbé wípé ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nígbà yẹn ni wípé wọn ò tí ì sí lábẹ́ májẹ̀mú tuntun. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nígbà yẹn ni wípé Jésù Kristi ẹ̀ṣẹ̀ wá, ṣùgbọ́n kò tí ì ṣiṣẹ́ ìgbàlà nígbà yẹn. Ṣùgbọ́n nígbà tó ṣiṣẹ́ ìgbàlà, tó jẹ́ wípé sáà ẹ̀mí mímọ́ bẹ̀rẹ̀, tó jẹ́ pé sáà tuntun bẹ̀rẹ̀, sáà májẹ̀mú tuntun bẹ̀rẹ̀, òyìn la rí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìwé ìsìn àwọn àpòstélì yẹn. Nítorí náà, nígbà tí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì bẹ̀rẹ̀, àwọn tí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì tí Jésù Kristi tó gbé iṣẹ́ lé lọ́wọ́, àwọn wo ló gbéṣẹ́ yẹn lé lọ́wọ́? Ó ní àwọn ọmọlẹ́yìn rẹ̀, ọmọlẹ́yìn Kristi, ọmọlẹ́yìn Kristi. Àwọn ọmọlẹ́yìn Kristi ni àwọn tó gbéṣẹ́ yẹn lé lọ́wọ́. Àwọn tó sì jẹ́ ọmọlẹ́yìn Kristi yìí, ẹ má gbàgbé wípé Júù ní gbogbo wọn. Júù ní gbogbo wọn. Torí pé gbogbo wọn jẹ́ Júù, ẹlòmíì á sọ pé kí ló dé tí gbogbo wọn jẹ́ Júù? Nǹkan tó ṣẹlẹ̀ òní wípé Jésù Kristi inú ìran Júù ńlá bí sí. Nítorí náà, gbogbo àwọn èèyàn tó wà láyìíká rẹ̀, ní sàkání rẹ̀, àwọn wo náà ló jẹ́? Àwọn Júù. Nítorí náà, àwọn tó yàn gẹ́gẹ́ bí àwọn 12, àwọn Júù náà ni wọ́n. Nítorí náà, Júù ní gbogbo wọn. A sì mọ̀ pé àwọn tá à ń sọ yìí, wọn ò tí ì ní òye lọ títí lẹ́yìn ìgbà tí Jésù Kristi jíǹde. Àìlóye wọn ó farahàn. Lóòótọ́ lóòótọ́, Jésù Kristi ti kọ́ wọn, ṣùgbọ́n àkóńṣewò ìgbà tí Jésù Kristi bá kọ́ wọn náà ni wọ́n máa ń lóye. Nítorí pé tá bá wo inú ìwé Lúùkù orí 24, Jésù Kristi bá wọn wí nígbà tó pè wọ́n ní òpè, tó sọ wípé wọn ò yé gbogbo nǹkan tí àwọn wòlíì ti sọ pé kò yé wọn. Nítorí náà, a rí wípé àìlóye wà lára àwọn ọmọ ẹ̀yìn Jésù Kristi. Torí pé ara nǹkan tí Jésù sì sọ fún wọn ó ní wípé wọ́n ó bẹ̀rẹ̀ sí wàásù ìhìnrere lẹ́yìn ìgbà tó ń bá lọ, pé wọ́n ó bẹ̀rẹ̀ sí wàásù ìhìnrere, wọ́n ó bẹ̀rẹ̀ láti ibi tí wọ́n wà, ìyẹn ní Jerusalem. Wọ́n ó lọ sí Judea, wọ́n ó kúrò ní Judea, wọ́n lọ sí Samaria, wọ́n wà lọ sí gbogbo òpin ilẹ̀ ayé, ìyẹn ni pé gbogbo àwọn ibi yòókù. Ìyẹn ni pé wọ́n ó bẹ̀rẹ̀ látàgbègbè wọn, wọ́n ó lọ sí gbogbo àgbáyé, pé ìhìnrere ó tàn káàkiri gbogbo àgbáyé. Ìyẹn ni wípé ìhìnrere Jésù Kristi, ìyẹn ni ìkéde ìgbàlà, iṣẹ́ ìgbàlà tó wà nínú Kristi, yóò jẹ́ nǹkan tó ní í ṣe pẹ̀lú gbogbo èèyàn. Kò ní jẹ́ nǹkan tó ní í ṣe pẹ̀lú àwọn kan, wípé bóyá àwọn Júù nìkan ló ní í ṣe pẹ̀lú, tàbí bóyá àwọn ẹ̀yà báyìí ló ní í ṣe pẹ̀lú. Ẹ rántí nǹkan tí mo kà nínú ìwé Galatia nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀, wípé ó sọ wípé Ọlọ́run ń ṣojú ṣáájú ènìyàn. Ẹ jẹ́ á tún kà, ẹ jẹ́ á ka ìwé Galatia orí 2 ẹsẹ̀ 6. Ó ní wípé ṣùgbọ́n àní ti àwọn tí ó dàbí ẹni ńlá, ohunkóhun tí ó wù kí wọ́n já sí kò jẹ́ nǹkan kan fún mi. Ọlọ́run kò ṣe ojúsàájú ẹnikẹ́ni. Nítorí náà, Ọlọ́run ò ń ṣojúsàájú ẹnikẹ́ni. Ṣùgbọ́n torí pé Júù ni wọ́n, àwọn Júù, nǹkan kan tó wà nípa àwọn Júù, kò ń ṣe Júù ayé òde òní mò ń sọ o, torí pé ọ̀pọ̀lọpọ̀ wa, torí nǹkan tó ń lọ ní ìta lóde òní, ogun tó ń lọ nílé àwọn Aráàbù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó jẹ́ ká bẹ̀rẹ̀ sí tẹ́tí sí àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú àwọn Ísírẹ́lì, àwọn Júù. Kò ń sí àwọn Ísírẹ́lì ayé ìsìn là ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ń bẹ̀ gan ò tiẹ̀ ní bọ̀n ní ìbátan kankan pẹ̀lú àwọn tí à ń kà nínú Bíbélì. Nítorí náà, ní àwọn Júù, táwọn pé àwọn Júù ayé ìgbà yẹn là ń sọ tá a kà nínú Bíbélì. Àwọn Júù yìí, ó lójú tí wọ́n fi máa ń wo àwọn ẹlòmíràn. Ara ojú tí wọ́n fi máa ń wo ẹlòmíràn ni wípé wọ́n máa ń wo ara wọn bí ìgbà pé àwọn lọ́lọ́run yọ́nú sí. Wọ́n máa ń wo ara wọn bí ìgbà pé kò sí ìran mìíràn tàbí ẹ̀yà mìíràn tó jẹ́ wípé ó ga ju tàwọn lọ, tàbí kí bóyá tí Ọlọ́run nífẹ̀ẹ́ sí ju àwọn lọ, pé àwọn lọ́lọ́run nífẹ̀ẹ́ sí. Pé ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé Àwọn aláìkọlà, tẹ́ bá wo ibi tí mo kà yẹn nínú ìwé Galatia orí 2 yẹn, àwọn aláìkọlà tó wà ń bẹ, orúkọ mìíràn tá a pè àwọn aláìkọlà tó wà ń bẹ, ó ní kèfèrí. Nítorí náà wọ́n máa ń fi ń sọ̀rọ̀ òdì sí yàn ni wípé àwọn ẹnikẹ́ni tí ìbá ti ṣe Júù, wípé kèfèrí ni, aláìkọlà ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A ó rí i pé nígbà tí Dáfídì gan, nígbà tó nǹkan fẹ́ lọ kojú Gòláyàtì, a rí bó ṣe sọ̀rọ̀ sí Gòláyàtì wípé ìwọ tó jẹ́ wípé àwọ̀ aláìkọlà yìí. Nítorí náà bí ìgbà kan máa fi ń búyàn ni. Nítorí náà ojú tó fi ń wo ara wọn ni pé àwọn ní ìran tí a ti yàn, àwọn ló yàtọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n àkóńṣe nǹkan tí Ọlọ́run tó jẹ́ ìfẹ́ Ọlọ́run nìyẹn. Ìfẹ́ Ọlọ́run ni wípé ìgbàlà tó wà nínú Kristi yóò wà fún gbogbo aráyé pátápátá. Kò ní jẹ́ fún àwọn ìran kan tàbí orílẹ̀-èdè kan tàbí ẹ̀yà kan. Nítorí pé ìgbàlà tó wà nínú Kristi, ìrere tó wà nínú Kristi, ó jẹ́ ìmúṣẹ ìlérí tọ́lọ́run ti fún Abrahamu. Kí ni ìlérí tọ́lọ́run ṣe fún Abrahamu? Sẹ́yìn tá a bá dé ìwé Galatia orí 3, a ó sọ dáadáa nípa yẹn. Ṣùgbọ́n ìlérí tọ́lọ́run ṣe fún Abrahamu ó ní pé nínú rẹ̀ ni a ó ti bùkún fún gbogbo orílẹ̀-èdè ayé. Nínú ìwé Galatia orí 3 la ti rí wípé wíwá Kristi àti iṣẹ́ ìgbàlà tó ṣe, ó ní ìmúṣẹ ìlérí tọ́lọ́run ṣe fún Abrahamu yẹn. A ó sì débẹ̀ nígbà tá a bá débẹ̀, nígbà tá a bá, a ó sọ̀rọ̀ nípa nígbà tá a bá débẹ̀. Ṣùgbọ́n ní ìsìn, nǹkan tí mo fẹ́ ká mọ̀ ó ní wípé ó ní ọ̀nà tí àwọn Júù fi máa ń wo àwọn mìíràn nípa torí irú ojú tó fi máa ń wo àwọn mìíràn yẹn kò jẹ́ kí ọkàn wọn lè ṣí wípé ìgbàlà tá à ń sọ yìí ó wà fún gbogbo ènìyàn pátápátá. Nítorí náà nígbà tí Jésù Kristi tó gòkè lé ọ̀rọ̀ lọ sí ọ̀run ní inú ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí 1, lẹ́yìn ìgbà yẹn a rí i pé wọ́n péjọ, àbí wọ́n péjọ, wọ́n bẹ̀rẹ̀ sí gbàdúrà gẹ́gẹ́ bí Jésù ṣe sọ fún wọn nínú ìwé Lúùkù orí 24 tó sọ fún wọn pé kí wọ́n ó jókòó ní Jerúsálẹ́mù títí tí a ó fi fi agbára wọ̀ wọ́n. Nítorí náà wọ́n jókòó pa síbẹ̀ ní Jerúsálẹ́mù, wọ́n ń gbàdúrà, wọ́n ń dúró tí a ó fi agbára ẹ̀mí mímọ́ wọ̀ wọ́n. A sì rí i pé nínú ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí 2 a fi agbára ẹ̀mí mímọ́ wọ̀ wọ́n. Lẹ́yìn ìyẹn ẹ jẹ́ ká wá wo nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn ìyẹn. A ó rí wípé gbogbo ìgbà tí wọ́n ń wàásù, ta ni wọ́n ń wàásù fún? Wọ́n ń wàásù fún àwọn Júù nìkan. Wọn ò mọ̀ yàtọ̀ nínú wípé nǹkan tó ń ṣẹlẹ̀ kí Jésù Kristi ó tó kú, kó tó jíǹde, kó tó ṣiṣẹ́ ìgbàlà àti lẹ́yìn ìgbà tó jíǹde. Wọn ò mọ̀ pé yàtọ̀ wà nínú méjèèjì. Nítorí pé kí Jésù ó tó jíǹde, nǹkan tí wọ́n máa ń ṣe ó ní wípé àwọn ọmọ orílẹ̀-èdè wọn nìkan ni wọ́n máa ń bá sọ̀rọ̀. Jésù gan ló sọ fún wọn bẹ́ẹ̀. Ó ní pé ẹ má sì lọ sọ́nà àwọn aláìkọlà, wípé ṣùgbọ́n kẹ́ ẹ lọ sọ́dọ̀ àwọn àgùntàn Ísírẹ́lì tí ó nù. Nítorí náà kó tó di pé Jésù Kristi lọ sórí igi àgbélébùú, àwọn tí wọ́n máa ń wàásù fún ni ìdí ẹ̀ kò sì ṣe kò ń ṣe nǹkan tó ṣe bàbàrà. Ìdí ẹ̀ ni wípé àwọn Júù nípasẹ̀ ẹ pé mo sọ fún yín pé nípasẹ̀ àwọn Júù òní Jésù Kristi Olúwa wa fi wá, àti wípé wọ́n mọ̀ nípa ìlérí Ọlọ́run, wọ́n mọ̀ nípa àwọn àsọtẹ́lẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n mọ̀ ìwé mímọ́. Nítorí náà gẹ́gẹ́ bí Jésù ṣe wá tó jẹ́ tó yẹ pé òun ni ìmúṣẹ ìwé mímọ́, àwọn tí ó yé nìyẹn tí wọ́n bá ń bá sọ̀rọ̀ yìí pé ní tí wọ́n bá sọ pé olùgbàlà, tí wọ́n bá pé mẹ̀sáyà, kò sí ẹnikẹ́ni tó ń retí mẹ̀sáyà, kò sí orílẹ̀-èdè míì tó ń retí mẹ̀sáyà bí ó ṣe orílẹ̀-èdè Ísírẹ́lì. Nítorí náà ìdí ẹ̀ nìyẹn tí Jésù sọ fún wọn pé kí wọ́n má lọ sọ́dọ̀ àwọn aláìkọlà, ṣùgbọ́n kí wọ́n máa lọ sí àgùntàn ilé Ísírẹ́lì. Ṣùgbọ́n Jésù kan náà yẹn lẹ́yìn ìgbà tó jíǹde ló wá sọ wípé kí wọ́n lọ sí gbogbo ayé. Ó ní pé kí wọ́n wàásù ìyìnrere Kristi fún gbogbo ẹ̀dá. Nǹkan tó sọ nínú ìwé Máàkù orí 16 nìyẹn. Ó ní pé ẹ jáde pé kẹ́ ẹ wàásù ìyìnrere fún gbogbo ẹ̀dá, fún gbogbo ènìyàn, fún gbogbo ènìyàn. Nítorí náà wọn ò fi yẹn sọ́kàn. Kí ni nǹkan tí wọ́n ṣe? Wọ́n ń wàásù fún àwọn ìkọlà nìkan. Àwọn ìkọlà nìkan ni wọ́n ń wàásù fún. Àyàfi ìgbà tó di inú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 10. Nígbà tó di inú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 10, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ìdí ẹ̀ sì jẹ́ kí n máa ṣàlàyé gbogbo eléyìí máa sọ fún yín, ó ní pé ṣé tá a bá dé, tí má padà dé inú ìwé Gálátíà orí 2 tí mo ti ń bọ̀ yẹn, kí nǹkan tí mò ń sọ mẹ́ ò lè yé wa. Mo wá ń sọ nípa àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ńgbà yẹn, ká lè mú ọkàn wa kúrò ní, nítorí ìgbà míì wà tó yẹ pé téèyàn bá wo ẹsẹ̀ Bíbélì, téèyàn bá mú ọkàn rẹ̀ kúrò ní ayé òde òní, kó mú ọkàn rẹ̀ kó fi sí ipò tí àwọn tí wọ́n kọ sí ńgbà yẹn wà, nǹkan ìtumọ̀ tí ó ní sí yàn yóò yàtọ̀ sí ìtumọ̀ sí ẹni tó kọ́ tó ní lọ́kàn. Nítorí pé ẹni tó kọ́ ó ní nǹkan kan tó ní lọ́kàn, ó sì láwọn tó ń kọ́ sí, ó sì ní ipò tí àwọn tó ń kọ́ sí wà. Tá a bá fira wa sípò yẹn nínú ọkàn yẹn, nínú ọkàn wa, ìtumọ̀ míì ni ó ní sí wa. Nǹkan tó sì máa ń fa ọ̀pọ̀lọpọ̀ àsìtúmọ̀ ẹsẹ̀ Bíbélì nìyẹn. Tó yẹ pé ẹlòmíì ó sọ báyìí, ẹlòmíì ó sọ pé ẹsẹ̀ Bíbélì báyìí báyìí ló túmọ̀ sí, á fi ojú ayé òde òní wò. Kò ní í wò wípé Nǹkan pé ó ní í ṣe pẹ̀lú nǹkan tó bá ń ṣẹlẹ̀ lọ́wọ́. Ọjọ́ kan wà tí wọ́n pé mo sọ fún àwọn tí a jọ ń àwọn tí a jọ ń ṣe ẹ̀kọ́ Bíbélì, àwọn tí mo máa ń kọ́ lẹ́kọ̀ọ́ Bíbélì ní discipleship class. Mo sọ fún wọn, mo sọ wípé tá a bá sọ gbólóhùn kan, gbólóhùn kan náà ó lè túmọ̀ sí nǹkan tó yàtọ̀ tó bá jẹ́ pé nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ ó yàtọ̀. Fún àpẹẹrẹ ní ìsìn, ṣé mọ̀ wípé tí mo bá ń gbé ẹrù, tí mo bá yẹ kí mo gbé nǹkan kan lọ́wọ́, mo gbẹ́rù kan lọ́wọ́ báyìí, mo gbẹ́rù kan lọ́wọ́ báyìí, mo tún wá fẹ́ gbé kan sórí, mo wá rí èèyàn, mo wá rí èèyàn kan tó lè kín mi lọ́wọ́, tó lè ràn mí lọ́wọ́ láti gbé ẹrù yẹn. Ah, màá ní pé dákun bá mi gbé ẹrù yẹn, gbé lé mi lórí. Ṣé mọ̀ wípé kò ní rò wípé bóyá bí ìdààmú ni tàbí kí bóyá nǹkan kan. Ṣùgbọ́n tí mo bá rán ọmọ, mo jókòó ní ìsìn, bóyá mo jókòó ní ilé ìdáná ní kíṣìnì, mo wá rán ọmọ pé kó lọ bá mi gbé iyọ̀ wá, lọ bá mi gbé iyọ̀ wá, ó wá gbèdé wá ní àníbo ni kí n gbé iyọ̀ yẹn sí, mo wá ní gbé lé mi lórí. Ṣé mọ̀ wípé gbólóhùn kan náà mo sọ wípé gbé lé mi lórí, ṣùgbọ́n ọ̀tọ̀ọ̀tọ̀ ni ìtumọ̀ tó ní. Ìkan wà tó jẹ́ pé bí ìdààmú ni, wípé bí ìyá pé lu ọpọlọ ẹ nìyẹn túmọ̀ sí pé gbé lé mi lórí. Ṣùgbọ́n ìkan wà tó jẹ́ wípé lóòótọ́ lóòótọ́ gbé lé mi lórí náà mo sọ, ṣùgbọ́n torí pé nǹkan tó ń ṣẹlẹ̀ ní abẹ́ gbólóhùn kọ̀ọ̀kan ó yàtọ̀. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé ìtumọ̀ lóòótọ́ lóòótọ́ gbólóhùn kan náà mo sọ, ṣùgbọ́n ọ̀tọ̀ọ̀tọ̀ ni ìtumọ̀ tó ní. Nítorí náà gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ Bíbélì rí. Tá a bá gbìyànjú láti ní òye nǹkan tó ń ṣẹlẹ̀ nígbà yẹn, nǹkan tí wọ́n bá kọ síbẹ̀ yóò ṣeé ṣe láti ṣe àṣìtúmọ̀ rẹ̀. Tá a bá ti fàyè òde òní wò ó, yóò ṣeé ṣe láti ṣàtúmọ̀ àṣìtúmọ̀ rẹ̀. Nǹkan tó sì ó mọ nǹkan tí mo sọ yìí ó ṣe pàtàkì débi wípé àwọn oní ìmọ̀ ìjìnlẹ̀ Bíbélì gan, ara nǹkan tí wọ́n máa ń sọ, tí wọ́n máa ń sọ, tí wọ́n máa ń kọ́ ẹ̀kọ́, òun ni wípé nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á sọ wípé context is king. Ìyẹn ni wípé ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀ nígbà yẹn, òun kọ́ ó ní àkọ́kọ́ tó jẹ́ ojúṣe nǹkan tó gbọ́dọ̀ yé wa. Nítorí náà ẹ má jẹ́ sú wa. Nǹkan tí mò ń gbìyànjú láti sọ fún wa òun ni nǹkan tó ń ṣẹlẹ̀ nígbà yẹn wípé wọn kì í wàásù ìyìn rere fún àwọn aláìgbàgbọ́, ṣùgbọ́n fún àwọn tí ò ń ṣe Júù, ṣùgbọ́n wọ́n ń wàásù fún àwọn Júù nìkan. Àfìgbà tí Ọlọ́run fi ìran hàn Pétérù nínú ìwé Ìṣe Àpọ́sítélì orí 10 tó fi lọ́ọ́ lọ wàásù fún àwọn tí ò ń ṣe Júù. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà yẹn náà, a ó rí wípé nǹkan tó wà lọ́kàn wọn náà sí ó sì wà síbẹ̀. Sẹ́wọ̀n pé ìgbà míì wà tó jẹ́ wípé èèyàn lè ti di onígbàgbọ́, ṣùgbọ́n àwọn nǹkan tó wà nínú ìpìlẹ̀ èèyàn, bí ibi téèyàn ti, inú ìdílé téèyàn ti jáde, inú ẹ̀sìn téèyàn ti wá, inú orò òdílé àti nǹkan tó wà láyìíká èèyàn nígbà téèyàn ń dàgbàsókè, àwọn nǹkan yẹn náà ó sì lè wà lọ́kàn èèyàn débi wípé àti wá lè rí wípé afọwọ́ méjèèjì gba òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run nígbà míì ó lè nira, nítorí pé àwọn nǹkan kan wà tó pé yóò máa bá nǹkan yẹn jà nínú ọkàn wa wípé ah, kò ní sí bó yẹ kí nǹkan ìrírí lé. Ìdí ẹ̀ ní wípé torí nǹkan tó ti wà ní ọkàn wa nítorí àìrírí wa nígbà tá à ń dàgbàsókè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nǹkan tó ń ṣe àwọn àpọ́stélì yẹn òun nìyẹn, nítorí pé Júù ni wọ́n. Ó ní bí àwọn Júù ṣe dàgbàsókè yìí pé àwọn aláìgbàgbọ́, àwọn aláìkọlà, àwọn tó jẹ́ orílẹ̀-èdè mìíràn, wọn ò já mọ́ nǹkan kan níwájú Ọlọ́run bí wọ́n ṣe rí nìyẹn. Nítorí náà nínú àṣà wọn, ara nǹkan tó wà nínú àṣà wọn ni wípé wọn ò kì í darapọ̀ mọ́ wọn, wọn ò kì í kẹ́gbẹ́ pọ̀ mọ́ wọn, wọn ò kì í rìn papọ̀ pẹ̀lú wọn. Ara nǹkan tó wà nínú àṣà wọn nìyẹn, bí wọ́n sì ṣe dàgbàsókè nìyẹn. Nítorí náà nígbà tí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì wa bẹ̀rẹ̀, tó jẹ́ wípé àwa ní àwọn àpọ́stélì tó jẹ́ wípé Ọlọ́run gbé dìde láti wàásù ìhìnrere fún àwọn aláìkọlà, àwọn bíi Pọ́ọ̀lù, Bánábà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tọ́lọ́run gbé dìde láti wàásù fún wọn. Tí wọ́n sì wò ó ẹ̀pín nínú ìwé ìṣàwọn àpòsólì orí 11, ibẹ̀ ni àwọn àpòsólì ti péjọ ni wọ́n sọ pé ókè ókè ókè, a ti mọ̀ báyìí ní ìsìn, ó ti wá dá wa lójú báyìí pé lóòótọ́ lóòótọ́ Ọlọ́run fẹ́ kí àwọn aláìkọlà, àwọn tó jẹ́ ọmọ orílẹ̀-èdè míì, káwọn náà ò wá sọ́dọ̀ Kristi, wọ́n ti tẹ́wọ́ gbà. Ṣùgbọ́n àti wípé wọ́n wà darapọ̀ mọ́ wọn nínú ìjọ, wọ́n yàn máa jọ ní àjọṣepọ̀ nínú ìjọ, ó jẹ́ nǹkan tó jẹ́ wípé ó sì jẹ́ nǹkan bàbàrà fún wọn. Nǹkan tó ṣẹlẹ̀ débí nìyẹn. Ṣe ń pa àwọn Júù, ara ọ̀nà láti fi hàn wípé inú mi dùn sí ọ gẹ́gẹ́ bí Júù, ò ní wípé màá jókòó, máa bá ẹ jẹun. Tí n bá ti ń bá ẹ jẹun papọ̀, Ìyẹn ni pé mò ń sọ fún ẹ pé mo ti tẹ́wọ́ gbà ẹ́ nìyẹn, àti pé inú mi dùn sí ẹ, àti pé kò sí yàtọ̀ láàárín èmi àti ẹ nìyẹn. Nǹkan tó túmọ̀ sí fún àwọn Júù nìyẹn, pé kéèyàn máa báyàn jẹun papọ̀. Nítorí náà ìdàpọ̀ ni. A sì mọ̀ wípé inú Kristi kò sí ìyapa. Nǹkan tó jẹ́ kí Pọ́ọ̀lù sọ nìyẹn pé ó ní kò sojú ṣáájú nínú Kristi. A mọ̀ pé kò sí ìyapa, kò ń ṣe èròǹgbà Kristi wípé yóò fi ìyàtọ̀ sáàrin àwọn kan àti àwọn kan. Rárá àti rárá. Kò sẹ́nikẹ́ni tó jẹ́ pé nǹkan tó jẹ́ nípa ti ara tó já mọ́ nǹkan kan níwájú Ọlọ́run nínú Kristi. Nǹkan tó ṣe pàtàkì òun ni wípé ẹni yẹn jẹ́ ẹni ìgbàlà, èyí tó sì jẹ́ wípé ó ní í ṣe pẹ̀lú gbogbo onígbàgbọ́ pátápátá. Kò sí ẹnì kankan tó jẹ́ wípé bóyá ẹ̀mí mímọ́ tóun ó wàá rí gbà yóò wàá ga ju ẹ̀mí mímọ́ tí àwa yòókù ó rí gbà lọ. Rárá àti rárá. Ẹ̀mí kan náà ni. Bíbélì tiẹ̀ sọ fún wa nínú ìwé Éfésù orí 4, ó ní pé nípa ẹ̀mí kan náà ni a fi baptisi gbogbo wa sínú ara kan náà. Nítorí náà nípa ẹ̀mí kan náà ni. Ó ní pé Ọlọ́run kan ní bẹ, ẹ̀mí kan àti baptisímù kan. Nítorí náà ẹ̀mí kan náà ló fún gbogbo wa, kó Ọlọ́run ò fi yàtọ̀ sáàrin wa. Nǹkan tó wá ń ṣẹlẹ̀ bí báyìí òun ni wípé Pétérù ó ti wá sí Antioku. Sẹ́yìn pé Antioku, tá bá sọ pé Antioku, orúkọ ìlú kan ló ń jẹ́ bẹ́ẹ̀ o, Antioku. Ṣe rí ìlú yìí nígbà yẹn, ìlú yìí jẹ́ ìlú tó jẹ́ pé àwọn aláìkọlà wọ́n pọ̀ sí. Ibẹ̀ ni Pọ́ọ̀lù ibẹ̀ ló kọ́kọ́ kalẹ̀ sí nínú ìrìn àjò iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ kínní. Ibẹ̀ ló kọ́kọ́ kalẹ̀ sí, ló ti ń wàásù ìrere Kristi. Òun àti Bánábà ní wọ́n ti ń wàásù ìrere Kristi. A lè rí yẹn nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 13. Ibẹ̀ ló wà. Nítorí náà ibì kan náà tó wà tó jẹ́ Jerúsálẹ́mù. Ṣé mọ̀ pé Jerúsálẹ́mù ìlú àwọn Júù ní? Jerúsálẹ́mù ìlú àwọn Júù ni. Nítorí náà àwọn àpọ́stélì tó jẹ́ àwọn àpọ́stélì tó ń jẹ́ bí àgbààgbà nínú iṣẹ́ ìránṣẹ́ ńgbà yẹn, níbo làwọn wà? Àwọn wà ní Jerúsálẹ́mù. Pọ́ọ̀lù àti àwọn yòókù tí wọ́n ń wàásù fún àwọn aláìkọlà, wọ́n wà ní Antioku. Ṣe pé mo ti kà yẹn nínú ìwé Galatia orí 2 nígbà mo bẹ̀rẹ̀ sí í ka. Ìdí ẹ̀ jẹ́ kí n ka gbogbo àwọn ẹsẹ̀ yẹn nìyẹn, kí n lè jẹ́ kó yé wa wípé wọ́n sọ wípé àwọn ó lọ sí, ẹ̀ pé Pọ́ọ̀lù sọ, ó ní pé wọ́n sọ pé àwọn ó lọ sí ọ̀dọ̀ àwọn Júù, ìyẹn ni àwọn àpọ́stélì bíi Pétérù, bíi Jòhánù, bíi Jákọ́bù, àwọn tó dárúkọ ńbẹ̀ yẹn. Ẹ já wo ẹsẹ̀ 8. Ó ní nítorí ẹni tí ń ṣiṣẹ́ nínú Pétérù sí iṣẹ́ àpọ́stélì ti ìkọlà, ohun kan náà ni ó ń ṣiṣẹ́ nínú mi fún àwọn kèfèrí pẹ̀lú. Ẹ rí i pé wọ́n pín níbẹ̀ yẹn. Nítorí náà Pọ́ọ̀lù ó wà fún àwọn aláìkọlà, Pétérù àti àwọn yòókù wọ́n wà fún àwọn ìkọlà, yẹn ní àwọn Júù níbẹ̀ yẹn. Nítorí náà nígbà tí Pétérù tó yẹ pé Jerusalem ló wà, òun kúrò ńbẹ̀, ó wá sí ibo? Ó wá sí Antioku. Nígbà tó wá sí Antioku yìí, ọ̀dọ̀ àwọn wo ló wá? Ó wá sọ́dọ̀ àwọn aláìkọlà. Ní wíwá tó wá sọ́dọ̀ àwọn aláìkọlà yìí, nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ó ní láti fi hàn wípé Ọlọ́run ti tẹ́wọ́ gbà wọ́n. Báwo ni ó ṣe fi hàn? Ìyẹn ni pé gbogbo àwọn nǹkan tí àwọn Júù kà sí nǹkan ríra tẹ́lẹ̀, nítorí pé nǹkan ríra ni láti kẹ́gbẹ́ pọ̀ pẹ̀lú àwọn aláìkọlà, àwọn tí ò ń ṣe Júù. Ó ní láti fìyẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Nítorí náà nǹkan tó ń ṣe ni pé ó bẹ̀rẹ̀ sí í bá wọn jẹun. Tó ti yé wa báyìí? Nítorí náà nǹkan tó ń ṣẹlẹ̀ títí wọ́n fi dé ẹsẹ̀ 10 nìyẹn. Ẹ jẹ́ kí wọ́n á ka ẹsẹ̀ 9 báyìí. Níwọ̀n tí mo ti sọ, níwọ̀n ìgbà tí mo ti sọ gbogbo nǹkan tí mo ń sọ yẹn, ẹ jẹ́ ká wá ka ẹsẹ̀ 9. Ẹsẹ̀ 9 ó ní pé àti nígbà tí Jákọ́bù àti Kéfà àti Jòhánù, àwọn ẹni tí ó dàbí ọ̀wọ̀n, ìyẹn ni pé àwọn tó dàbí ìpìlẹ̀, àwọn tó jẹ́ pé àwọn nǹkan tí wọ́n bá sọ nínú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì nígbà yẹn, ìyẹn lábẹ́gẹ́. Tí wọ́n bá ní ìbéèrè kankan, torí pé ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nígbà yẹn ni àwọn instance ń sọ yìí, àwọn tó kí wọ́n rí Jésù lójúkorojú, tí wọ́n bá Jésù Kristi rìn ni. Paul sí lára àwọn tó bá Jésù Kristi rìn lójúkorojú, ṣùgbọ́n àwọn yìí ni wọ́n bá Jésù Kristi rìn. Nítorí náà ìjọ Ọlọ́run ní ìgbàgbọ́ nínú àwọn nǹkan tí wọ́n bá sọ wípé Tí ìbéèrè kan bá ṣẹ́yọ nísìnyí pé ǹjẹ́ nǹkan báyìí ṣẹ̀ṣẹ̀ ni àbí òun ṣẹ̀ṣẹ̀, ṣé nǹkan báyìí ṣé Ọlọ́run yọ́nú sí àbọ̀ Ọlọ́run yọ́nú sí, wọ́n á lọ sọ́dọ̀ wọn, wọ́n á lọ béèrè lọ́wọ́ wọn. Tán bá nǹkan tán bá ti sọ, nǹkan yẹn náà máa gbàgbọ́ wípé a jẹ́ pé nǹkan tó yẹ káwọn ò gbàgbọ́ nínú ìgbàgbọ́ tuntun tó ẹsẹ̀ bẹ̀rẹ̀ yìí ní ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, nǹkan tó yẹ kó jẹ́ nìyẹn. Ẹ jẹ́ kí n tún ẹsẹ̀ kẹsàn-án yẹn kà. Ó ní pé àti nígbà tí Jákọ́bù àti Kéfà àti Jòhánù, àwọn ẹni tí ó dàbí ọ̀wọ̀n, wòye oore ọ̀fẹ́ tí a fi fún mi, wọ́n sì fi ọwọ́ ọ̀tún ìdàpọ̀ fún èmi àti Bánábà pé kí àwa kí ó máa lọ sọ́dọ̀ àwọn kèfèrí àti àwọn sọ́dọ̀ àwọn onílà. Ó ní pé wọ́n sọ wípé àwọn máa lọ sọ́dọ̀ àwọn kíni o, sọ́dọ̀ àwọn kèfèrí, ṣùgbọ́n kò máa lọ sọ́dọ̀ àwọn onílà nítorí oore ọ̀fẹ́ tí a fi fún yẹn. Oore ọ̀fẹ́ yẹn ní í ṣe pẹ̀lú oore ọ̀fẹ́ fún iṣẹ́ ìránṣẹ́. Nǹkan tó ń sọ nìyẹn, kò ń ṣe oore ọ̀fẹ́ fún ìgbàlà ló ń sọ ń bẹ̀ yẹn. Ẹ jẹ́ wá ká ẹsẹ̀ kẹwàá. Ó ní pé kìkì wọ́n fẹ́ kí a máa rántí àwọn tálákà, ohun kan náà gan tí mò ń fi tìtara tìtara sí pẹ̀lú. Ìyẹn ni pé àwọn àṣẹ tí wọ́n fún wọn nígbà yẹn wípé lóòótọ́ ẹ máa lọ sọ́dọ̀ àwọn kèfèrí o, àyẹn ni àwọn tí ò ń ṣe Júù, ẹ máa lọ wàásù ìhìnrere Kristi fún wọn, ṣùgbọ́n ẹ tẹ̀lé àwọn ìlànà yìí. Òun ni wípé ẹ rí i pé ẹ ń tọ́jú àwọn tálákà o tẹ́ bá ti ń lọ. Ó sì sọ pé òun tẹ̀lé nǹkan tí wọ́n sọ. Ẹ jẹ́ ká wá ka ẹsẹ̀ kọkànlá. Ó ní ṣùgbọ́n nígbà tí Pétérù wá sí Áńtíókù, nǹkan tá à ń sọ yìí, nígbà tí Pétérù tó ṣe kí ni o, tó wá sí Áńtíókù, ẹ jẹ́ ká wo nǹkan tó ṣẹlẹ̀. Ó ní wípé mo takò ó ní ojú ara rẹ̀ nítorí ó jẹ́ ẹni tí àbá bá wí. Ha! Ó ní pé òun takò, Pọ́ọ̀lù ló ń sọ yẹn, ó lóun takò Pétérù ní gbangba lójú ara ẹ̀ wípé nítorí pé ó ṣe kí ni, ó jẹ́ ẹni tí àbá bá wí. Ṣé ẹ mọ̀ wípé nǹkan tó ṣẹlẹ̀ yẹn, tó wáyé pé nǹkan tó ṣẹlẹ̀ láyé òde òní ni, nǹkan tí ó bí ọ̀pọ̀lọpọ̀ nú lọ́pọ̀lọpọ̀ ni. Ìdí ẹ̀ ò ní pé ó fẹ́ dàbí ìgbà pé Pọ́ọ̀lù ò bọ̀wọ̀ fún Pétérù láti takò ní gbangba. Kí nìdí ẹ̀? Ò ní wípé Pétérù ti wà nínú ìgbàgbọ́ kó tó di pé Pọ́ọ̀lù dé. Pọ́ọ̀lù, tá bá tiẹ̀ wo ìpìlẹ̀ rẹ̀ gan kó tó do nígbàgbọ́, ó wà lára àwọn tó jẹ́ wípé wọ́n ń gbé àwọn onígbàgbọ́, wọ́n ń gbé wọn lọ sátìmọ́lé, wọ́n sì ń pa wọ́n. Ó wà lára ẹ̀. A rí yẹn nínú ìwé Ìṣàwọn Àpọ́sítélì orí 7, a rí lórí 9 wípé ó wà lára àwọn tó ń ṣe inúnibíni sí ìjọ Ọlọ́run. Nítorí náà à ń wò pé kò yẹ kọ́rọ̀ dùn lẹ́nu ẹ, ó yẹ kẹ́nu ẹ wọ́ wòwò ni wípé kí ni, ta ni ẹ, jọ́ wo ló dé, kí ló mọ̀, jọ́ wo náà bí ẹ, jọ́ wo ló dàtún bí, jọ́ wo ló mọ Jésù, ṣé wọ́n ti rí Jésù rí lójúkorojú ni? Nǹkan tí wọ́n bá sọ fún nìyẹn, ṣùgbọ́n kò ń ṣe nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Nítorí pé ìdí ẹ̀ tí Pétérù, tí Pọ́ọ̀lù tó fi tako Pétérù, ìdí ẹ̀ gangan ló yẹ ká kọ́. Ó ní láti jẹ́ pé nǹkan tó ṣe pàtàkì ni, nítorí pé Pọ́ọ̀lù náà kọ́ nípa bíbọ̀wọ̀ fún àwọn aṣáájú. Kí wá lóde tó jẹ́ yí pé kò wá fi ọ̀wọ̀ yẹn wọ Pétérù? Ó ní láti jẹ́ pé nǹkan tó torí ẹ̀ tako Pétérù lójúkorojú, nǹkan tó ṣe pàtàkì ni.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.